Ààrẹ Òpìtàn mà ti pe Àáfàá Ajígini àti àwọn àáfàá tó kù níjà pé kí wọ́n wáá sọ ìtàn tó yanrantí nípa Ànábì, bàbá Ànábì àti bàbá bàbá Ànábì, ìlú tí wọ́n ti bí Ànábì àti gbogbo ọdún tí gbogbo àwọn nǹkan yìí ṣẹlẹ̀, nítorí pé ìtàn wà ńlẹ̀ o lórí bí Ilé-Ifẹ̀ ṣe ti wà kó tó di pé Ànábì, àwọn Mùsùlùmí àti Jésù Kristi náà dé. Ààrẹ Òpìtàn ṣàlàyé gbogbo ipa tí àwọn Mùsùlùmí tó jẹ́ ààrẹ bíi Babangida ní Nàìjíríà tí wọ́n kó lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ààrẹ Òpìtàn sọ ìdí tí gbogbo ẹ̀sìn nílẹ̀ Yorùbá àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì bí wọ́n ṣe ń láti fọwọ́sowọ́pọ̀ àti oníṣẹ̀ṣe kí àlàáfíà lè jọba. Ààrẹ Òpìtàn jẹ́ kó yé wọn pé nígbà tí wọ́n ń jà lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ làwọn Fúlàní ń ṣọṣẹ́ ní ìlú Kwara. Kódà ọ̀rọ̀ yìí ó ba Grand Mufti o, pàápàá lórí ọ̀rọ̀ pé wọn ò gba Ọọ̀ni lólórí àwọn Mùsùlùmí. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹ nínú fọ́nrán yìí tí Ààrẹ Òpìtàn ti sọ oríṣiríṣi. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Kí ó sì tó dé, ilẹ̀ Yorùbá ti ń bẹ. Iná ni bàbá àgbà fi kọ ìwé rẹ̀ Herodotus tó kọ ní 2500 years sẹ́yìn. Wọn ìbí ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọn ìbí Jesus Christ tó ti kọ̀wé rẹ̀, tó sì sọ nípa Ilé Ifẹ̀, ó sì pẹ̀lú ancient city. Kí wàá ní bàbá wa sọ gbọ́dọ̀ wọ ọmọ òun lọ́rùn níjọ́ ní Aráàbù dé alẹ́ yẹn àfa èmi tèmi ò èmi ti sọ̀tàn ìjọ tílẹ̀ Yorùbá ti ń jẹ́lẹ̀ Yorùbá. Ntẹ́mi fẹ́ kí àfa àjígini àtẹ̀yìn àfọ̀ wá ṣe ni pé ẹja àmọ́ ọjọ́ ẹ wá sọ̀tàn ànábì Ibrahim o, ta ni bàbá rẹ̀, ta ni bàbá bàbá rẹ̀, ẹ sì máa fi yí ẹ̀ sí. Àwa máa yọ kú òun ọdún tòní ìní mo ò ní jáde wá sọ torí wọ́n mọ̀ pé Elijah Abbas ti fún àwọn knockout. Èmi ẹ wá jáde, àní ẹ wá sọ ìtàn, ẹ wá sọ ìtàn ìlú tó ti bí ànábì Ibrahim àti gbogbo ìlú tó dé, ẹ jà mọ iye ọdún, ẹ wàá já mọ báwọn ọmọ rẹ̀ méjì Isaac àti Ismail, Isiaka àti Ismaila, bí wọ́n ṣe gba ọ̀nà méjì, táwọn kan lọ àwọn nígun Arab, táwọn kan lọ àwọn ní Bani Israela. Isaac òǹkà tó kọ́ ní Israel, ọmọ rẹ̀ Jacobu, lórí rẹ̀ ní Israel ti bẹ̀rẹ̀, làwọn ọmọ rẹ̀ fi wá di Bani Israela. According to the Bible, Genesis, a kì yóò porúkọ rẹ̀ ní Jacobu mọ́ bí kò ṣe Israeli, torí pé ìwọ ti bọ́ Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Tá a máa sọ̀rọ̀ nípa ìtàn, mi ì fi ìfẹ́ inú sọ̀rọ̀, mo ìwádìí ló ní ìtàn. Ẹ wá sọ fún wa o, ọdún wo ni àwọn Aráàbù bẹ̀rẹ̀ o? Ntẹ́ ẹ bá sáà ntẹ́ àbá ti rí nínú àdìs, a gbọ́dọ̀ rí ń bò míì. Tá a bá sì ti rí nínú àlùkùránì, a gbọ́dọ̀ rí ń bò míì. Orí yín wá kú, ẹ ti gbàgbé tálùkùránì wípé ká rin orílẹ̀ lọ, ká lọ wo àmì Ọlọ́run. Ẹ ti gbàgbé àdìsí tẹ mọ́ sọ fún agbá ànábì ní ká wá mọ̀ lọkọ̀ bá jẹ́ China, eré lànábì ní ká lọ ṣe ní China. Tìbára àmọ̀tọ́ lẹ́yìn ní àwa lọ náà nu Saudi Arabia ni ò lè dá abẹ́rẹ́ rọrùn. Ẹ wo China, ẹ wo Iran. Iran ti ṣe submarine ní ìsìn báyìí. Ní January, October 1st, Iran lọ kọlu Israeli. Israeli sì fapá já lónìí, àwọn kọlù wọn, á kọlù wọn. Mo ní mo sọ fún ẹ pé mo ò bí Israeli dá mẹ́tàlá rẹ̀ ò tó bẹ́ẹ̀, ẹnìkan tó lè kápá wọn láàrin inú ọ̀gá yín tó lọ sí Afghanistan, mélòó la Afghanistan tó lọ, ìtìjú kọ́ ló bá kú òun bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn làwọn èèyàn máa ń pè é, ọ̀rọ̀ okòwò, ọ̀rọ̀ ayé ni, ọ̀rọ̀ okòwò, ọ̀rọ̀ ayé. Ọ̀dà nígbà àwọn tẹ gbogbo ọ̀dà kí lẹ̀ṣẹ̀ lọ́dọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí, àwa tá a jẹ́ Christian, kí lẹ̀ṣẹ̀ Saddam Hussein Iraq? Kí lẹ̀ṣẹ̀ rẹ̀? Wọ́n ló ní nuclear weapon, wọ́n sì gba ìlú nígbà yẹn. Wọ́n wá láwọn ẹ má bínú, àwọn ọmọ pé wrong information ni tí gbogbo ayé dẹ̀ mọ̀ pé rọ̀ wọ́n ń pa. Kí lẹ̀ṣẹ̀ Gaddafi ní Libya? Torí wípé human right ní kéèyàn kàwé ní Libya, human right ní pé iná wọn èyí sanwó iná ní Libya, owó iná tẹ̀lé fi pa wá. Minister of power tọ́jọ́ mọ́ ti wá, bàbá ó ná, bàbá ó ná táàrí náà ń lò. Inú ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ tó ti ń bẹ ńlẹ̀ tipẹ́ ni. Ẹ̀ẹ̀kejì, Ni wọ́n lé Israẹli dànù lórí ilẹ̀ yẹn tí wọ́n padà wá. Last one náà sì ni wọ́n wá yìí, wọ́n sì tún fẹ́ẹ́ jẹ́ tán. Ẹlòmíràn mọ̀ pé bọ́lá àwọn bá
Ọ̀rẹ́ o, ẹ̀yin èèyàn.
Kí Israẹli wọ́n lífẹ̀ẹ́ yìí Christian gan. Palestine tí wọ́n bọ́ǹbù bẹ̀ làwọn Christian gan pọ̀ jù sí nínú àwọn ọmọ ogun Hamas. Christian bẹ́ẹ̀ nù wọn tí wọ́n bá àwọn Israẹli jà. Kò yé yín, ọ̀rọ̀ ọmọ lábẹ́bẹ́, ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni. Ṣùgbọ́n tí Amẹ́ríkà bá withdraw gbogbo ọmọ ogun rẹ̀ tí ń bẹ Israẹli lónìí, wà láìtàlẹ́ mo tó fọlọ́ọ̀ bá búra, Ìránù kò lè gba Ìránù ní ọ̀sẹ̀ kan, yóò sọ Israẹli dahoro ni. Mélòó gbogbo ilẹ̀ wọn? Ṣùgbọ́n nǹkan burúkú ti ń bẹ lọ́wọ́ nuclear weapon tí wọ́n ní Iraq ní, Israẹli ní o, tí wọn ò sì ṣe nǹkan kan. Ó fi ń dáàbò bora rẹ̀ lọ́wọ́ àwọn aráàbù ni. Ṣé pé àwọn tẹ́ ní dáàbò wọn ò ní ìnira wa ń ṣe lọ́wọ́ báyìí. Níbi tí Iran ti lọ dé ní technology, ọ̀pọ̀lọpọ̀ àwọn ammunition tí Russia gan bó ṣe lágbára tó ń lò, Iran ló ń ṣe fún wọn. Orílẹ̀-èdè tí ó bá ga, kìí ṣe bí Nàìjíríà tá à ń tanra wa yìí o, yóò ní nǹkan ìjagun ńlá, torí òjijì lọ́tọ́ jálù yìí sáwọn táwọn tó mú létí wọ́n bẹ̀rù aláàfẹ́ gbógun lọ nìjẹ́, wọ́n halẹ̀ mọ́ wa lásán la náà jagun mọ́. Orílẹ̀-èdè tí ó bá dé ilẹ̀ yóò ní nǹkan ìjagun, yóò lágbára, yóò lè jà, yóò lè tọ́jú ìlú. Tamẹ́ríkà bá kilẹ̀ mọ́ wa ní ìsìn, àwọn ààrẹ wọ́n mọ̀ tọ́ ara ni. Ẹ̀yin náà wo Iran nígbà wọ́n pa olórí ogun Iran kan ní Iraki. Iran ní Amẹ́ríkà sẹ́yìn ni àwọn ni àwọn mọ̀mọ́ pa ni, ẹ̀yin náà gbúrò gbọ́. Amẹ́ríkà ò lè sọ iye àwọn ọmọ ogun wọn tí Iran tó pa dànù, tó bọ́ǹbù wọn dànù ní Iraq. Àwọn wọ̀nyí èsì Arab, Iran èsì Arab, Pakistan èsì Arab, Afghanistan èsì Arab. Ẹ̀yin Arab lọ́lẹ̀. Mo wo prógámù àáfàá kan tí ń sọ pé ìrìn òsì tí Odùduwà rìn wá ìrìn òun náà bá wà ní Saudi, òun ọba máa gbádùn. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀tà. Ní 60s, ní ìgbà tí òsì ń bá Saudi Arabia fínra, Nàìjíríà fún wọn ní grant. Ẹ lọ béèrè, ẹ tún lè rírọ ọmọ pa o. Nàìjíríà nígbà wọn mọ̀ ní yà ń jẹ àwọn Saudi Arabia, ebi ń pa wọn. Awólọ́wọ̀, àwọn Awólọ́wọ̀ fúnra ẹja ṣàánú wọn, wọ́n fún wọn lówó ìṣínà £60,000 kọ́ nígbà yẹn tí Nàìjíríà wà lára àwọn tó ṣàánú wọn. Ṣùgbọ́n wọ́n rí gbogbo pé Saudi Arabia bẹ̀rẹ̀ sí ní tòrò ń gbádùn ní sìkè kọjá 40 ọdún. Gbogbo 80s wọ 90s kẹ́ ẹ tó ba iye náírà jẹ́, téèyàn bá mú náírà wọ Saudi, wọ́n máa tẹ aṣọ lẹ̀ fún yẹn ni. Àwọn olórí burúkú tí yín ní nọ́ọ̀tì wọ́n bà Nàìjíríà jẹ́. Àwọn baba alálè máa ń jìrì ẹ̀yin. Ṣé wọ́n ti ẹ̀ kérò tí ẹ̀ tọ́ sí wa lẹ́nu? Ṣé báwa mùsùlùmí náà la rúùlù lù títí títí tá a bá yé ẹ̀ jẹ́? Báwa náà la rúùlù títí tí tá a bá yé ẹ̀ jẹ́.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn.
Àbáwa kọ́ àwọn Babangida tó bá gbogbo ọrọ̀ ajé jẹ́. Gbogbo wọn kí n rádaràda tẹ́ ń sọ àbẹ́lẹ́sì láyé ń gbà yé Babangida. Ta ló kórè ibú bá Nàìjíríà débi tó débi èsì Babangida? Kí wàá ní dùn lẹ́nu yín? Wọ́n máa jáde kìnní kan, kìnní kan, kìnní kan, kìnní kan. À ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí jájọ mójútó. Mùsùlùmí lèmi, ìwọ lè jẹ́ Christian, ìwọ lè jẹ́ olórìṣà, ṣùgbọ́n èdè yìí pawápọ̀, ìlú yìí pawápọ̀, ilẹ̀ yìí pawápọ̀, omi ìlú ìta ń wọ́ pawápọ̀, ilẹ̀ ìlú ìta ń tẹ̀ ọ́ pawápọ̀, aṣọ tá à ń wọ̀ pawápọ̀, ọ̀rọ̀ tá à ń sọ pawápọ̀. Kí ló wá dé táwa torí pé àwa jẹ́ mùsùlùmí, àwa níjà yọ gbádùn? Ṣé ká kúrò láyé ni? Wàhálà lónìí, wàhálà lọ́la. Ṣé ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ẹ lọ wo gbogbo rẹ́kọ́ọ̀dù wa tí àwọn oní òrìṣà tí wọ́n bá ẹnìkan gbà mọ́ dáko olórìṣà, olórìṣà, ẹnìkan ní àwọn oníṣẹ̀ṣe, olórìṣà ìṣe olórìṣà, ẹ má kó lè yanjú toróríṣà àwọn náà wọ́n ń gbógun tì. Àwọn ò sọ báwọn èso olórìṣà, torí gbogbo àwọn baba ńlá wa wọ́n gbà wọ́n lólórìṣà ni, wọ́n gbà wọ́n lóòṣà. Ìjọ wo ni àwọn olórìṣà, àwọn onífá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn àáfàá jà? Àwọn bàbá wa tàná wọ́n súnmọ́ra wọn. Gbogbo ilé kéwú pátá, àwọn bàbá yẹn náà ni wọ́n ń ṣe wáàsí fún tí wọ́n ń kọ́ máa ń lọ. Tí wọ́n bá sì bímọ, wọ́n bá wọn sọmọ lórúkọ.
Kí ló dé? Ẹ wá dé lónìí, ẹ wá ń tẹ̀lé lẹ́ẹ̀gùn fáwọn ará Ìlọrin, ẹ̀ ń tẹ̀lé lẹ́ẹ̀gùn fáwọn. Tẹ́ bá dá lẹ̀ tán, àwọn èsè Yorùbá o. Tẹ́ bá lé jẹ́jẹ́, Yorùbá làwọn. Kí ló dé? Sáà ṣẹ̀ṣẹ̀ mọ̀ báwọn olórìṣà ń bẹ́ ń bí ni àbí? Àwa wítáwì wa múra kankankankan, ẹ ṣàṣìra yín, ẹ ní tàbátì àdá kò lè gba tàbátì àdá 100. Fúlàní sì ń pa yín tán lọ ń Kwara State, ẹ sì sa tàbátì àdá sí wọn. Àwọn olórìṣà náà, àwa náà múra kankankankan. Gbogbo tẹ́ ẹ ní ẹjẹ́ àjọ pápọ̀ yàtọ̀ lórìṣà náà tó ń lérí tó ń ṣe gbàkẹsàwó kan, jẹ́ àjọ pa gbogbo tá a ní ń pọ̀, ẹjẹ́ àfi dáàbò bò lù wa ni. Nígbà Ànábì dé Mẹ̀dínà, ó pe àwọn Kírísítẹ́nì, ó pa àwọn Júù, pé gbogbo àwọn èèyàn tó bá bẹ̀ àtàwọn tí èsè mùsùlùmí tó jó lórí sàmbẹ̀, ẹ wá o, ẹjẹ́ á dáàbò bo ìlú yìí, torí pé ìlú yìí àtúfẹ́jọ gbé bẹ̀ ni. Ẹ má jẹ́ ọ̀tọ̀ wá fọjà jẹ wá kí wọ́n má ba ìlú yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. Nígbà èèyàn lóun ó ní ẹ bá ti jẹ́ mùsùlùmí, ó lóun èsè ọmọlẹ́yìn Ọ̀ọ̀ni, òun ọ̀gbà fún Ọ̀ọ̀ni. Bẹ́ẹ̀ ni lónìí olónìí Tinubu ló lórí wa, ọgbà fóun náà gẹ́gẹ́ bí olórí.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ààrẹ yìí ó. Kí lè ròyìn lórí ohun tí wọ́n sọ nípa ọ̀rọ̀ ìjà ẹ̀sìn àti ọ̀nà àbáyọ lórí ẹ̀, ohun tó yẹ káwọn èèyàn ṣe ẹ̀? Kí lè ròyìn? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.